Rí ọwọ́ yín, mo wẹ̀yìn wo, mo rí ìfẹ́ yín. Àwọn béèrè lọ́wọ́ mi pé báwo ni mo ṣe ṣe. Mo sọ fún wọn wípé èmi náà kọ́, Ọlọ́run ọba máa ní, Ọlọ́run ọba máa ní, Ọlọ́run ọba máa ní. Èmi náà kọ́, Ọlọ́run ọba máa ní, Ọlọ́run ọba máa ní, Ọlọ́run ọba máa ní. Mo ní bàbá kan o, mo ní bàbá kan o, o, bàbá ra tó mọ iyì ọmọ.
Mo ní bàbá kan o, mo ní bàbá kan o.
What a loving father.
Bàbá ra tó mọ ọmọ.
Mo ní bàbá kan o, mo ní bàbá kan o, bàbá ra tó mọ iyì ọmọ.
Ilé móhùnmáwòrán Ìmọ́lẹ̀ òun la wà. Gbogbo wa ti mọ̀ pé gbajúgbajà àrùn tó wà níta tó gbọ́ mọ̀ sí coronavirus. Bí ọ̀sẹ̀ 2 sẹ́yìn ní ìlú Ìbàdàn, Ọ̀yọ́ State, wọ́n ní kó má sí títà àti rírà tí oníkálukú kó gbé ilé rẹ̀. Oníkálukú sì ti gbé rẹ̀ báyìí, ṣùgbọ́n ìjọ Ìmọ́lẹ̀ Kristi ṣe ètò kékeré kan fún àwọn èèyàn láti lè ṣe kíni, láti lè ràn án lọ́rùn. Wọ́n lọ jọ wà kí lórúkọ yín mà?
Orúkọ mi ni Esther Fáṣọlá.
Wọ́n lọ jọ wà kí lẹ tó mà?
Esther.
Wọ́n lọ jọ máa kí lẹ wá sí ní ìgbà lọ́jọ́ tiẹ̀?
Wọ́n wá fún wa ní nǹkan láti jẹ.
Wọ́n fún yín ní nǹkan jíjẹ. Wọ́n lọ ṣe ọmọ ìjọ ní àbá ará àdúgbò àbí ẹ̀kọ́ wálé ìlú fún ọmọ ìjọ ìwà iná máa ń jọ́sìn ní ìbàlá. Wọ́n lọ jọ kí ni nǹkan jíjẹ, kí ni nǹkan pàtó tán fún yín mà?
Wọ́n fún wa ní nǹkan ìjẹ rice.
Mọ́mi ó dàmà àwọn ẹgbẹ́ àti ìjọ tó ṣe agbátẹrù tó fún yín, ẹ fún wa ní fún wọn ní gbólóhùn àdúrà kan mọ́.
Gbàdúrà pé mo ti ní ìlú ìtàn àwọn ọmọ rẹ̀ kò sí ìlọ́pọ̀lọpọ̀ lágbára Ọlọ́run àbúrò máa pèsè.
Ẹ káàsán náà. Ẹ jọ̀ọ́ máa, kí ni orúkọ yín?
Mrs. Ọdẹ́yàlé.
Ẹ jọ̀ọ́, kí lẹ wá ṣe wà lọ́jọ́ tí òní?
Mo wá gba ẹ̀bùn Ọlọ́run torí ọjọ́ òní ọjọ́ Gálílì ẹ̀bùn gbà wọn sì bí a ṣe àwọn ọ̀dọ́ wọ́n fún wa lẹ́bùn.
Mọ́mí, báwo ṣe gbólóhùn àdúrà kan fáwọn ọ̀dọ́ tó ṣàkóso oúnjẹ ẹ̀bùn pínpín?
Kristi ọmọ Ọlọ́run á bá mi ṣaláàbò lórí wọn, á bá mi ṣaláàbò lórí ọ̀nà wọn, á bá mi ṣaláàbò lórí àyíká wọn, ibi ẹni ò ní pa wọ́n o. Ọlọ́run á máa bùkún wọn lọ́pọ̀lọpọ̀ nígbà gbogbo.
Ẹ jọ̀ọ́ bá mi dárúkọ yín fún àwọn. Ẹ jọ̀ọ́, kí ni nǹkan tó wá ṣe nígbà lọ́sàn lọ́jọ́ tí òní? Ẹ jọ̀ọ́, ṣé ọmọ ìjọ ìlú ní méjèèjì? Wọ́n kò rí pé àwọn èèyàn wọlé ń jáde, wọ́n gbé nǹkan dání, èyí lè ṣe kí ni ẹ̀wọ̀n ọ̀dọ̀. Bẹ́ẹ̀ ká ṣe gbólóhùn àdúrà kan fún àwọn ẹgbẹ́ àti ìgbìmọ̀ tó ṣe àkóso oúnjẹ pípín.
Ọlọ́run wa rí àsìkò gbogbo nǹkan táwọn náà ní kò ní dojú mọ́ wọn lọ́wọ́. Ọlọ́run tó tóbi wà lọ́wọ́ sọ Ọlọ́run àbùkù àwọn náà.
Mo ní bàbá kan o, mo ní bàbá kan o, o, bàbá ra tó mọ iyì ọmọ.
Mo ní bàbá kan o, mo ní bàbá kan o.
What a loving father.
Bàbá ra tó mọ ọmọ.
Mo ní bàbá kan o, mo ní bàbá kan o, bàbá ra tó mọ iyì ọmọ. Mo ní bàbá kan o, mo ní bàbá.
Good afternoon, ma.
Good afternoon, sir.
Ma, can you please tell us your name?
I am Adeniba Itunoluwa.
Adeniba Itunuoluwa. Are you a member of this church?
Yeah, I'm a member of this church, the Light of Christ Church.
Ma, can you please tell us what is happening here today, this afternoon?
Yes, as we all know and we are all aware, there is this coronavirus all over the place, and it's time for the church to give out to the needy. So today we are giving out to the needy, the people that are in need of one thing or the other. So we are doing our humanitarian service to our members.
To give back to the poor. Are you giving out to the members or outsider as well?
Actually, as you can see, even we have some people that are not our members that are here today, and we are so glad to do that because we are giving out just like Christ did for us, giving His life to us. So we are also giving to others. So that's what we are doing today. It's not about our members alone. Those that are not our members, we are giving out to them because we are all one body in Christ.
You're all one body in Christ. Ma, are you a member of the committee that organized this, or is this coming from the church committee, or another set of people in the church decide to gather themselves as part of the resolution of Lord Jesus Christ to celebrate and give back to the poor?
Actually, when you are talking about the church and the committee, we are all one. So the committee is from the church, and the church, we are all under the church. So whatever we are doing as a committee is also coming from the church. So I'm a member of the committee that organized this, and we are also doing this for the church.
All right, thank you very much, ma. It's my pleasure having you on Light TV, ma.
Thank you so much, sir. It's my pleasure too.
Mummy, ẹ káàsán ma.
Káàsán o.
Mummy, ẹ dákun, bá mi dárúkọ yín fáwọn ará.
Orúkọ mi ni Títílayọ̀ Ọlátúnjí.
Mummy, ẹ jọ̀ọ́, kí ni tẹ́ wá ṣe nígbà lọ́jọ́ tí ẹ?
Wọ́n pè mí lórí fóònù náà ni pé kí n wá sínú ìjọ Ìmọ́lẹ̀ Kristi, The Light of Christ, láti wá gba oúnjẹ kébi mọ́ bàá pa wá kú sínú ilé.
Mummy, ẹ bá mi ṣe gbólóhùn àdúrà kan fún àwọn ẹgbẹ́ ọ̀dọ́ tó ṣàkóso oúnjẹ pípín lọ́jọ́ tí ẹ.
Ẹgbẹ́ ọ̀dọ́ tí wọ́n mówó lápò tí wọ́n ṣe irú eléyìí, ebi àárọ̀, ebi ọ̀sán, ebi alẹ́ kò ní pa wọ́n. Ibi tí wọ́n ti mówó náà tí wọ́n fi ra oúnjẹ yìí, kòkòrò ajẹnirun kò ní wọbẹ̀. Lásìkò tí wọ́n ń ṣe eléyìí, ohun àníkún rere yóò mọ́ wọlé wọn. Ọlọ́run àti bàbá.
Mummy, ẹ káàsán mà. Ẹ jọ̀ọ́ mà, kí lorúkọ yín mà?
Èmi ni Grace Babalọlá.
Mummy, ẹ jọ̀ọ́, kí ni nǹkan tó wá ṣe nígbà lọ́jọ́ tí ò ní?
Wọ́n wá gba nǹkan tí wọ́n wá fún wa fún oúnjẹ jíjẹ fún ìgbélé tá a wà ń bẹ̀.
Oúnjẹ jíjẹ tí wọ́n fi. Mummy, ẹ jọ̀ọ́, ṣé ọmọ ìjọ yìí ni yín?
Ọmọ ìjọ Ìmọ́lẹ̀ Kristi ni mí.
Ìgbà mummy, ẹ bá mi ṣe gbólóhùn àdúrà kan fún àwọn tó ṣàkóso oúnjẹ tán fún gbogbo èèyàn lónìí.
Oúnjẹ tí wọ́n fún wa lónìí, Jésù Kristi ọmọ Ọlọ́run yóò mọ dáàbò rẹ̀ bò wọ́n, yóò mọ ràn wọ́n lọ́wọ́ o. Àánú Olúwa wà pẹ̀lú wọn, àánú Olúwa ò ní ká kúrò lórí wọn. Wọ́n ti ní kébi wọ́n pa wá, ebi ò ní pa wọ́n náà o. Iṣẹ́ wọn ò mọ̀ tẹ̀síwájú.
Olúwa kú iṣẹ́, kú iṣẹ́ o, kú iṣẹ́, kú iṣẹ́ bàbá, kú iṣẹ́, kú iṣẹ́. Olúwa kú iṣẹ́, kú iṣẹ́ mi, kú iṣẹ́, kú iṣẹ́.
Afárá tó já, ará ìfojú rẹ̀ wò mí, ènìyàn ẹ fọwọ́ àánú kàn mí, èmi náà kọ́ o, Elédùmarè mi, Ọlọ́run mi, bàbá mi, Elédùmarè, ọ̀gbàgbà tí gbàgbà yìí lára.
Yeah, good morning, sir.
Good morning, sir.
Sir, can you please tell us your name?
My name is Sunday Alaka. I'm a member of the Light of Christ Church.
Mr. Sunday Alaka, the member of the Light of Christ Church.
Alaka, Yes.
Mr. Sunday Alaka, can you please tell us what is happening here today?
Well, I'll first say that I greet the children of God that are watching. Today is Easter Monday. Usually we used to have our Galilee here at the church, but due to the pandemic going on in the world that is making all of us to stay at home, we were not able to conduct that program. Now the youth of the Light of Christ Church decided to conduct a particular program for the needy, for those who are being locked down due to coronavirus issue. So we are now organizing a situation whereby we can give them a kind of palliative.
Like giving back to the poor.
To the poor, yeah.
Giving back to the poor. Ah, Mr. Sunday Alaka, you said something. As a matter of fact, today is the Galilee.
Yes.
Yes, you are supposed to assemble in the church today.
Yes.
The celebration going on. But one thing is this: the fact the situation of the country, there is no celebration. But you still decide to celebrate by giving back to the poor.
Yes.
Sir, word of encouragement for people at home, despite the fact the situation in this country.
Yeah, thank you very, very much. Our Lord Jesus Christ has made us to know one thing, that we should give and should come back to us. Even the Bible made us to know that whether we like it or not, there will be poor in our midst. And we, in as well as there's going to be poor, poor people in our midst, we need to see ways of helping them. And that is the reason why the youth department decided that even though if we have normal Galilee program today, we used to do a kind of love feast. Everybody will bring food, eat from my own, I will go and eat everywhere. But we decided that in as well that we are having a lockdown, we need to give raw food to the people, and we are doing it according to what Christ Lord has taught us. So that is the reason why we are gathering here to be giving to the poor.
Mr. Sunday Alaka, thank you very much. It's my pleasure having you on Light TV today.
Thank you so much. Thank you so much, sir.
Welcome, sir.
God bless the Light TV. We are enjoying you, and the Lord will take you to the greater height in Jesus' name.
Amen, sir.
Thank you very much.